Alubára ìyá ni.
Náà.
ومن بعد الأملاك جاءوا من السماء لترحيب نور الهاشمي محمد.
Mufuti. Gbàtẹ́ yìí mú rẹ ní èdè sọ̀rọ̀.
أود نبي الله، أود نبي الله
Tọ́ha Muhammad.
طه محمدا.
Rọ̀jáyà.
رجائي يوم لبعض صحبة أحمد.
Ẹ kó méjì folú ayé. Méjì yẹn yẹn olú ayé nìkan náà.
ويوم وصول الهاشمي إلى الدنا.
Ẹ kó méjì fífún rẹ.
لأطيب أيام لقوم محمد.
Máa wí tiẹ̀ lọ.
ويوم وصول الهاشمي إلى الدنا.
Atọ́ pínpín mánéjà mi wọ́n náà wá kó méjì.
لأطيب أيام لقوم محمد.
Tọ́ ọ bá délé dá sọ́nà ọ̀fun.
وما هو إلا رحمة الله للورى.
Ẹ Yorùbá nẹ́bí ni.
هدى الله للأكوان خلق محمد.
Ẹ bèrè dídì fi ń jó.
Ẹ bèrè ní tí bàbá fi ń jó.
Èmi ni mo fi òkúta bí ìlélẹ̀.
Bàbá ni wọ́n fi òkúta bí lélẹ̀.
Kọlùkọlù wá ṣẹlẹ̀, wọn wá sí lẹ́yìn mi.
Wọn ò sí lẹ́yìn bàbá.
Èmi ni mo fòkúta bí ìlélẹ̀.
Bàbá ni wọ́n fi òkúta
Mo jẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ, èmi mo kọ́ gbé búlọ̀kù ní àná.
Bàbá náà kọ́ gbé búlọ́ọ̀kù ní àyín.
لا إله إلا الله نورا بذاته.
Kó wá dirú òní.
Kó wá dirú òní.
Kí wọ́n má ronú dì mí.
Kí wọ́n má rọ́ lódì bàbá.
Kò ní dùn.
Kò ní dùn.
Ẹ̀bí mi náà dúpẹ́ ni.
ويشهد في ذا الوقت فم محمد.
Ẹ tó bá bá mi dúpẹ́ yóò jèrè ọmọ rẹ.
دمائي وجسمي قد تصلي على الذي له في فؤادي مستقر محمد.
Làwú. Ìyá wa àgbà.
Ìyá wa àgbà.
Ìyá wa àgbà kájọ gbọ́dọ̀ ló ti gbọ́ ẹ máa gbà sórí tébù mi.
أود نبي الله طه محمدا.
Ẹ ní parẹ́ o.
رجائي يوم البعث صحبة أحمد.
Gbogbo yín tẹ ṣúgbà mi.
Wọ́n bá bàbá dúpẹ́.
Tẹ̀ bá mi dúpẹ́ yìí. Ẹ ní ma sàárè ọmọ.
وفي هذه الدنيا إليه مقاصدي.
Gbọ́dọ̀ alájàdé ọlọ́wà.
وغاية قلبي في وداد محمد.
Bàbá wa Adégbòye. Gbàgàrà síbi tí ti máa rí ọ.
جلوسي قيامي أو منامي بليلة
Alájà Salma. Aláwù bí.
على حب طه كل آل محمد.
Jùlùsí.
جلوسي قيامي أو منامي بليلة
Mufuti. Ẹ fúrúgbìn rere.
على حب طه كل آل محمد.
Bàbá Aligazi.
وأخلص مدحي للنبي محمد.
Mo dúpẹ́ fọlọ́run tó dá mi padà.
وذريتي منها نبي محمد.
Ẹni bá yóò bá ànábì òní ṣòfò.
صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن. صلى عليك الله يا
عدناني يا مصطفى يا صفوة الرحمن صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Ẹ̀mẹ́jẹ lẹ́wù. Ẹ tẹ́ wọ̀nyí báyìí. Ẹ wí jáde dáadáa. Allahu Akbar. Ọlọ́run ní padà iṣẹ́ tí mo bẹ̀ ọ́ tí ì jẹ́ tán. Lọ́ọ́ jẹ́ yòókù.
Lọ́jọ́ yòókù.
Allahu Akbar. N ta fẹ́ ṣe lénìí.
Níta fẹ́ ṣe lénìí.
Kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́.
Bàbá ní kẹ́ farabalẹ̀ dáadáa ká gbọ́.
Àdúrà tẹ́ rí.
Àdúrà tá a rí nì.
Tọ́ ọ bá ṣe ń gbà tára bá dé o.
Tọ́ ọ̀ ṣe nígbà tára bá dé ọ.
Àdìgáàzí.
Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Tọ́ ọ bá rí ìnira.
Tọ́ ọ bá rí nira.
Ọ̀ràn tí Ọlọ́run.
Ọ̀ràn tí Ọlọ́run.
Tọ́ ọ bá rí dẹ́kun tó ń yọ̀.
Tọ́ ọ bá rí dẹ́kun tọ́ ní ọ̀tọ̀ gbàgbé Ọlọ́run.
Ọlọ́run wa ni mo fún ọ ní dẹ́kun.
Ọlọ́run wa ni mo fún ọ ní dẹ́kun.
Ọ dúpẹ́.
Ọ dúpẹ́.
Jẹ́ n fara ní ọ wò.
Jẹ́ n fara ní ọ wò.
Bọ́ọ̀ bá ní pè mí.
Tọ́ ọ bá ní pè mí.
Ẹ jọ. Tààrọ́fù ilẹ̀ lẹ́fẹ̀ẹ́ raha. Bọ́lá bá ní kára ó dẹ̀ yín.
Tọ́lọ́n bá ní kára ó dẹ̀yàn.
Ẹ pé Ọlọ́run tààrà fa.
Ẹ jẹ́ pé Ọlọ́run tààrà fa.
Yàrá ìfowópamọ́ fi ṣe dà. Tí ìnira bá wá fẹ́ dé.
Tí ìnira bá wá fẹ́ dé.
Mímọ̀ tí ẹ ti mọ̀ nígbà tára dẹ̀ yín.
Mímọ̀ tá a ti mọ̀ ńgbà tára dẹ̀ wá nì.
Àlìgáàzí.
Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Ní mímọ̀ òun wà jáde.
Yóò wá jáde.
Lásìkò nira.
Lásìkò nira.
Wà ní jẹ́ nira ó kàn ọ́ mọ́.
Kò wá ní jẹ́ nira ó kan ẹ̀dá mọ́.
Tẹ́bárẹ́ ni ó dáa fún tí ò dáa fún mọ́.
Tẹ́bárẹ́ ni tó dáa fún tí ò dáa fún mọ́.
Kì í ṣàjẹ́ ló ṣe ọ́.
Kì í ṣàjẹ́ ni o.
Ẹ̀tọ́ tó ń fọ́lọ̀ lọ fọ́lọ̀ mọ́.
Ẹ̀tọ́ tó ń fọ́lọ̀ lọ pàtì lọ ṣe mọ́.
Oṣó àjẹ́ èmèrè èwo ló tọ́ àdá sọ̀rọ̀ yìí gan. Ká tó wá wí Ọlọ́run tó dá wa.
Bẹ́ẹ̀ ni bàbá.
À ń pè kan ní ìránṣẹ́ èṣù.
Wọ́n pè kan ní ìránṣẹ́ èṣù.
À ń pè kan ní ìránṣẹ́ Ọlọ́run.
Ìránṣẹ́ Ọlọ́run.
Bó ní ìránṣẹ́ èṣù ó ti wá borí ìránṣẹ́ Ọlọ́run.
Bó ní ìránṣẹ́ èṣù ó ti wá borí ìránṣẹ́ Ọlọ́run.
Àlá inna hizballahi humul ghalibun.
Allah ó jura wọn lọ.
Tí ẹ bá dé màkàmà tọ́tọ́ ní hizbullah tọ́ ọ̀dọ́mọ ogun Ọlọ́run.
Tọ́ ọ̀dọ́mọ ogun Ọlọ́run.
Kò sí tọ́ dojúkọ tọ́ ní borí nǹkan náà.
Kò sí ń tọ́ dojúkọ tọ́ ní borí nǹkan náà ó kílẹ̀ àwọn dànù ní.
Yányá.
Yányá.
Pléènì Concorde ń rìn.
Pléènì Concorde ń rìn.
Ẹ̀kọ́pútà wa fẹ́ máa lé.
Ẹ̀rọkọ́pútà wa fẹ́ máa lé.
Orí atẹ́gùn ni ó parẹ́ sí.
Orí atẹ́gùn ni títàn ó dé bá.
Sọlá àlékàlá.
Sọlá alayka Allahu ya Adinani.
Kíkẹ́ odidi Alukurani ní ẹ̀sìn.
Àákí odidi Alukurani nísìn.
Bá a ti wà.
Bá a ti wà yìí.
Torí àwọn ẹgbẹ́ náà kújẹ́kújẹ́ o.
Àìbẹ̀ lọ́n kújẹ́kújẹ́.
Lọ́dọ̀ tèmi kì í sọba kújẹ́kújẹ́ o.
Lọ́dọ̀ bàbá Ọlọ́run èé sọba kújẹ́kújẹ́.
Ọba sàǹsàn ni o.
Ọba sàǹsàn ni e.
Tabaki odidi Alukurani tán.
Tabaki odidi Alukurani tán.
Àwọn àfàdúrà pẹlẹsẹ̀.
Àwọn àfàdúrà pẹlẹsẹ̀.
Ẹ̀yin ìyá wa tẹ́ ẹ̀ máa sà.
Ẹ̀yin ìyá wa tẹ́ yóò máa ṣe.
Hasbunallahu.
Hasbunallahu.
Wa ni'mal wakil.
Wa ni'mal wakil.
Àtàpá bíi náà.
Àtàpá bíi náà.
Hasbunallahu.
Hasbunallahu.
Wa ni'mal wakil.
Wa ni'mal wakil.
Tá a fi parí.
Tá a fi parí Alukur'an.
Àmọ́ àwọn méjì níbí.
Àmọ́ àwọn méjì ní àyín.
Tí wọ́n máa ṣe ní tiwọn.
Ìtàwọn máa ṣe ń tiwọn.
Alihamdulilayi.
Alihamdulilayi.
Rabbil alamin.
Rabbil alamin.
Alihamdulilayi.
Alihamdulilayi.
Rabbil alamin.
Rabbil alamin.
Àwọn ìjọ wa.
Àwọn ìjọ wa.
Gúrùpù wa.
Gúrúùpù wa.
Tí wọ́n gbé complex yìí kalẹ̀.
Tí wọ́n gbé kọ́ńplẹ́ẹ̀sì yìí kalẹ̀.
Apọ̀ tá a wà níbẹ̀.
A pọ̀ tá a wà níbẹ̀.
Ṣùgbọ́n aláwọn olórí.
Ṣùgbọ́n a ní àwọn olórí.
Ẹ̀ka rẹ̀ báyìí.
Ẹ̀ka rẹ̀ báyìí.
Ó wà l'Ábùjá.
Ó wà l'Ábùjá.
Sí.
Bàbá lè ṣeun.
Ní jèṣ.
Amiru James.
Fún alága.
Bàbá ní ẹkún alága.
Kò sì gbọ́dọ̀ jìnnà sí mi.
Kò gbọ́dọ̀ jìnnà sí bàbá.
Àwọn kábínẹ̀tì mi nù.
Àwọn kábínẹ̀tì bàbá nìní.
Ìdìbò. Ọmọ tó rẹ ti rìn dà sọ̀lá àlékàlá.
صلى عليك الله يا عدناني.
Tẹ́bá ní kinní kan and group.
Tọ́ba ní kinní kan and group.
Èmi náà wà nínú wọn.
Bàbá náà wà nù wọn.
Àjọ níbí ni.
Àjọ níbí ni.
يا مصطفى يا صفوة.
Ẹ̀ka rẹ̀ wà nílọrin.
Ẹ̀ka rẹ̀ wà lọ́rin.
Ẹ jẹ́ n rojọ́ fún kẹ́lẹ́ mọ́ jẹ́ mọ́ sọ o.
Bàbá ní kẹlẹ̀ màníyàn tẹ́ mọ̀ dà.
Ẹ̀ka rẹ̀.
Ẹ̀ka rẹ̀.
Ó wà ní.
Lẹ́yìn tàbújá ó tún wà nílọrin.
Kafad wà ńbẹ̀.
Kàfáàdì wà ń bẹ̀.
Kafad Nigeria Limited.
Kafad Nigeria Limited.
Ẹ gbọ́ dáadáa báyìí.
Naam.
Òun ní hẹ́ẹ̀dì gbogbo ẹ̀.
Ó ní ẹ́ẹ̀dì gbogbo ẹ̀.
Ó wà lẹ́kọ̀ọ́.
Ó wà lẹ́kọ̀ọ́.
Àtúwá ronú.
A tún wá ronú.
Olúwàwòkọ́ ẹ̀. Olúọdẹ.
Bàbá Olúọdẹ.
Àlùwó.
Àlùwó.
Àlù ẹ̀dàkùn kọlu kìnìún rẹ̀ síbi kan. Míndígà míndígà ọ̀dà bọ̀ náà.
لا عليك الله يا عدناني.
Mustapha ọ̀sọ̀rọ̀ ni.
يا مصطفى يا صفوة الرحمن الله عليك الله يا عدناني.
Kafad Nigeria Limited. Bọ́ọ̀lù ọ̀rí.
يا مصطفى يا صفوة الرحمن.
Alájàde ọlá mọ́ káàkiri mọ́ torí Ọlọ́run.
Aláàjì Adéọlá bàbá ní ẹ jókòó lójú kan.
Ọtí wọ́n ti ọkọ rẹ̀. Ọsí kájọ bọ́lá jẹ. Ẹ ọtí mi lónìí, èmi náà kún ọtí mi lọ, ẹ lọ́wọ́ kọ̀ọ̀kan wá. Wọ́n wá sí kìdìbò wípé òun lọ́wọ́ yẹrẹ.
الحمد لله الذي أعطاني.
Ṣé ẹ mọ̀ pé tó burú jù ẹni kí ni?
Kí ni?
Bẹ́ẹ̀ bá sọ ní dáhùn.
Bẹ́ẹ̀ bá sọ bàbá ò ní dáhùn o.
Òun ni kọ́ wà ní gúrùpù kan.
Kọ́ wà ní gúrùpù kan.
Kọ́ lè má lè fáìtì fáwọn èèyàn rẹ pé ẹ gbóríire wálé tèmi náà.
Ẹ gbóríire wálé tèmi náà.
Sèbẹ́bí náà tá ara lọ áùsì jẹnu.
Ẹbí tẹ́ jẹnu.
Tíì ni wọ́n ń lọ mú o fáìtì fún wa ni.
Allah.
Kápẹ́ náà jà fún wa ni àbálólóríire ni ẹ́. A sì ní pẹ̀lú lórí wípé tí wọ́n náà kó sọ̀rọ̀ wọn.
Bó ti wọ Ọlọ́run kó sọ̀rọ̀ wọn.
Gbà tí ẹ máa gbọ́ tí ń wí, àwọn tó fẹ́ dá mi ilẹ̀. Kájọ̀gbọ́n láwa ní àá gbogbo òlú lẹ ti fẹ́ dá kínní ilẹ̀ tán. Ẹ̀yin gúrùpù wa ẹ̀ tọ́lọ̀ sì yẹn ó kẹ́yìn.
Tọ́lọ̀ ń kẹ́yìn.
Mo nílùú bàbá tí ẹ náà nídìí irú ẹ̀.
Tánà nídìí irú ẹ̀.
Ẹ̀ sì bọ́lọ̀ ń tóbi.
Allahu Akbar.
Mo fẹ́ kẹ́ gbọ́ mi yé o.
Bàbá ní ká gbọ́ àwọn yé dáadáa.
Àwọn ìjọ tí ń dá lẹ̀ ń bẹ. Àmọ́ a ní olórí tó sì wà láàrin wa. Ẹnjìnà Kájọgbọ́lá wa àá ìlú mi náà ní ìdírú èyí. Ẹ wá lọ bá mi dá lẹ̀ sọ́fà. Ẹ bọ́lọ̀ ń tóbi. Ẹ tọ́pọ́lọ̀ ń tóbi.
Allahu Akbar.
Ẹ wo olóríire tó fáìtì fún wa.
Tó fáìtì fún wa.
Lọ́tọ́jú ọmọ ẹ̀ lọ àá ó fẹ́ lé mi, ó fẹ́ lé mi o. Ń mọ̀ lọ lé o. Mo mọ̀ fọ́mọ wa ni kó sàtọ́jú ẹ̀ ìfẹ́ kó mọ̀ sunkún. Wọ́n ò dojú bò ojú sì pọ̀ níbí.
Bẹ́ẹ̀ni.
Lèyìn fi jọ́ mo sunkún láàrin yẹn. Náà. Náà.
سما فوق السماء ونال قربا.
Ẹni tó wá jà fún wa.
Ẹni tó jà fún wa.
Tí wọ́n lo gbogbo agbára láti gbèrò yìí wá sọ́fà.
Tí wọ́n lo gbogbo agbára láti gbérú eléyìí wá sí Ọ̀fà.
Ṣé òótọ́ sàdúrà?
Ṣé wọn ò tọ́ sí àdúrà?
Kí alẹ́ á ṣe é gbàtẹ́ ẹ̀ dáhùn.
Kí làwọn ṣe ń gbà tá a dá bàbá lóhùn?
Bí spíkà yẹn ṣe láwùjọ tó etí rẹ tó gbọ́ nǹkan mi. Mo ti wá gbé wá fún wa lọ́fà yìí.
Mo tọ́ gbé wá fún alọ́fà yìí.
Wọ́n tí wọn ò fi ní sàbámà ni kó má parun.
Òun ni kó má parun.
Ń tá a pè yín fún nù.
Ń tá a pè yín fún nù ni.
Àwọn tó dá lẹ̀ wọ́n dá Ọ̀fà lóko òwò ni. Wọ́n wo déédéé tí wọ́n ń kọ́ sàbújá, déédéé tí wọ́n kọ́ sẹ́kọ̀ọ́, déédéé tí wọ́n ń kọ́ sí Port Harcourt. Àwọn àgbè wá sí Ọ̀fà. Ẹni yóò yè.
Yóò yè.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
Yóò yè.
Látara ẹ̀.
Látara ẹ̀.
Àátún kọ́ mi láìpẹ́ ẹ̀.
Àtúkọ́ mi láìpẹ́ yìí.
Because àwọn tó ń dá lé sẹ́lẹ̀ káàkiri gbọ́n ìlú tí a bá dá nǹkan sí tí ò bá ti gbèrú wọn páàkì kó bẹ̀.
Wọ́n pààkì kó ń bẹ̀ ni.
Ọ̀nà tí ó sì fi yè máa lọ́wọ́ kò tí bẹ̀rẹ̀ wá sí kẹ́rin mọ́ tá a fẹ́ ṣàdúrà sí.
Náà.
Èyí tí ẹ bá gba bẹ kò sí ẹ jura yín lọ. Ẹ má tẹnáwó sọ ara yín kálukú tajà rẹ̀ kó máa lọ.
Ẹ jura yín lọ.
Ìtẹ́náwó sọ ní mú ní kó oògùn wọlé wá.
Ní.
Ọlọ́mì.
Ọlọ́mì.
Ẹ mẹ́ni ó wọlé ni fọ́kàrù lè wúlà mọ́.
Fakaru lè ulama.
Ẹ jòkó.
Bàbá ní ẹ jòkó.
Ẹ fún aláyè wọn.
Bàbá ní ẹ fún aláyè wọn.
Fún gbogbo Ọ̀fà.
Fún gbogbo Ọ̀fà.
Àwọn ni wọ́n wọlé.
Àwọn ni wọ́n wọlé o.
Jàmáà wa.
Jàmáà wa.
Ilé ọṣẹ́ ilé ọjà ni wọ́n dálẹ̀ yìí.
Ilé iṣẹ́ ilé ọjà ni wọ́n dálẹ̀ yìí.
Tó lórí ilé jà fún wa pé gbogbo òlu rẹ̀ ń dálẹ̀ sí ohun tí ì sọ̀rọ̀ kò tí ì délu bàbá mi náà. Ẹ máa gbé wá sí ìlú Bàbá tèmi náà.
bàbá tèmi náà.
Ẹ dẹ́kun ẹ tó wá ṣeré yìí fún wa sáà jẹ́ kó jẹ̀bi.
Sáàjẹ́ kó jẹ̀bi.
Ẹ dá mi lóhùn. Kí ni ó jẹ jẹ̀mọ́? Ṣé wọn ò ní regret ẹ̀? Ẹ mọ nǹkan tẹ̀mí ṣe mọ́. Èyí ló wá báyìí kó ń wáyàwó kí n bá wó bè.
Èèyàn lè wá bá bàbá kó ń wáyàwó kábà wóbìn.
Ọlọ́mọdé ń bá ṣe mọ́.
Ọlọ́run má jẹ́ bàbá ó bá wọn ṣe mọ́.
Ìkan sunkún wọn lára àdájọ́ ni.
Ìkásùnkún wa rádaràdá ń jò ní.
Mo bá lo gbogbo kò tí ó lọ fún mi, a bá fẹ́ ọmọbìnrin kan fún un.
Bàbá fẹ́ ọmọbìnrin kan fún un.
Kò sọ fún mi pé òun mọ̀ gbó.
Kò sọ fún bàbá pàmò gbólóhùn.
Mo bá dúró fún un.
Bàbá bá dúró fún un.
Ìkúùkù ipò.
Ìkúùkù yìí ó pọ̀ jù.
Tó wá dùn mí jù, màmá wa wá. Ó ní òun mo sì fún ọlọ́mọ ó sì nà. Mo wá ní rárá mọ̀ kí ló ṣẹlẹ̀?
Bàbá ní rárá máa.
Ó lẹ́ni tó dúró fún kò sí ọmọ mi dáadáa.
Kò sí ọmọ mi dáadáa.
Láti jẹ́ òtún pé Ọlọ́run.
Ọ̀mùgbóni.
Ọba àmọ́ níyàwó kódà ọba àmọ́ ṣe ń pàṣẹ láyé rẹ lọ́fẹ̀ẹ́nu rẹ fẹ́ tó bá wù ọ́.
Lọ́fẹ̀ẹ́nu rẹ fẹ́ tó bá wù ọ́.
Because ẹ tí yẹn tó bá ṣàyà gbàgbà fún ni tá a bá ti dójú tì í òní wọ́n mọ̀ ṣépèlé.
Òní wọ́n máa ṣépèlé.
Ẹni tó wá ṣàyà gbàgbà pé ẹ máa gbé bọ́ sí ìlú mi, ìlú mi ọrọ̀ ajé wà ń bẹ̀. Ẹ má jẹ́ kójú ó tì wọ́n.
Ẹ má jẹ́ ojú ó tì wọ́n.
Àní máa wọ́ kú níbẹ̀.
Àní máa wọ́kú níbẹ̀.
Ọlọ́run ní jẹ́ ó jóná.
Ọlọ́run ò ní jẹ́ ó jóná.
Kò sì ní wó.
Kò sì ní wó.
Déédéé tá a fi kọ́.
Dédé tá a fi kọ́.
Ìlọ́po rẹ̀.
Ìlọ́po rẹ̀.
Láì níye.
Láì níye.
Yóò jáde lára rẹ̀.
Yóò jáde lára rẹ̀.
Bí mo ti wí.
Bí bàbá ṣe wí.
Ìwọ náà ni.
Bí mo ṣe wí.
Ọlọ́run ṣe fẹ́mi náà bẹ́ẹ̀.
Ọlọ́run ṣe fẹ́mi náà bẹ́ẹ̀.
Bínú rẹ bá ti yọ yóò jẹ́ tiẹ̀.
Bínú rẹ bá ti yọ sí yóò jẹ́ tiẹ̀.
Mo ti fi nǹkan lé nu à. Àmì ló kù tó fi lè. Bínú rẹ bá ti yọ.
Bínú rẹ bá ti yọ.
Dédé tọba náà kàkà sí yẹn mẹ́sàn-án ní tiẹ̀.
Mẹ́sàn-án tiẹ̀ náà.
Kì í tiẹ̀ sí 19 yẹn tẹsẹ̀ náà wà bẹ́ẹ̀.
19 ni.
Ọ̀ kápẹ́ lọ bí ní mẹ́sàn-án.
19 ni.
Tẹsẹ̀ náà wà bẹ́ẹ̀.
Tẹsẹ̀ méjèèjì náà wà ń bẹ́ẹ̀.
Mẹ́wàá nù.
Mẹ́wàá
Ọ̀kan lọ́nà mẹ́sàn-án yòókù ó di 19.
Ó di 19, 19.
À á sì Kùránì sí.
A sì Alukur'an nísìnyí.
Mẹ́sàn-án nàró náà wọ́n ṣe ké.
Bá a ṣe nàró iná là á ké.
Mo tún fẹ́ kí wọ́n lọ kún ọ̀mí wa. Wọ́n tó sí mẹ́sàn-án báyìí.
Bẹ́ẹ̀ ni a tó sí mẹ́sàn-án báyìí.
Náà mo tán nàró yìí. Bí wọ́n ṣe wá pọ̀ tó yìí, ìsí mẹ́sàn-án wọn gbogbo wọn inú ọgbà mi ni wọ́n ń sùn.
Nínú ọgbà àbálà ń sùn.
Wọ́n á ní òun kò yín jáde, ẹ jẹ́ ń wò bí ẹ̀gbọ́n ni wọ́n yín jáde. Mo káàmpù wọn ni òní ni ẹ jáde lówó dé rí.
Ọmọ inú ọgbà.
Káàrin wọn yìí sọ ọmọ ọ̀fà báwọn.
Wọ́n sọ ọmọ ọ̀fà.
Kódà oríire tí mo tún ṣe ń jẹta.
Oríire tí bàbá ṣe ń jẹta.
Obìnrin kan máa wá sí mi ní London.
Obìnrin kan máa ń wo wá sí bàbá ní London.
Ó wá bí ọmọ kan Abdulkawi ọmọ 17 years.
Abdulkawi ọmọ 17 years.
Ó sì mú wá fún mi láti ìlú òyìnbó.
Ó mú ọmọ náà wá fún bàbá láti ìlú òyìnbó kó wá kéwú.
Olùkọ́ wa kiri lọ́fà níyà.
Ó ní kó wá kéwú lọ́fà ní àyín.
Láti London.
Láti London.
Àwálù sọ̀rọ̀.
Ògbọ́n pa.
Àwálù.
Sọ̀lẹ̀hìn.
Bàbá nù.
Bàbá nù.
Láàrin wa. Àwálù sọ̀rọ̀.
Awwal sọ̀lẹ̀hìn.
Ẹ wá hábà wà fà ní àyè àwọn kan àwọn méjì méjì kan mọ̀tìmọ́ kọ̀ọ̀kan.
Méjì méjì kan máa dùn má kọ̀ọ̀kan.
Ó ní mi lóko bọ̀ọ̀bọ̀.
منها النبي محمد.
Ní ṣókí, èyí lè pàdé wa kó má gbọ́ wá sí wọ́n fẹ́ gbọ́ ọgbọ̀n, wọ́n fẹ́ gbọ́ ọgbọ̀n. Ẹnìkan ló lówó wọ́n máa ń yẹ̀kùzá fọ́dílé fọ́yẹ̀bùkálù bí fọ́dílì yìí.
ومن يك ذا فضل فيبخل بفضله.
Àlẹ́ àkọ́mi yìí.
على قومه.
Yùsítàgínà á ní ìwà yùzìmami.
على قومه يستغنى عنه ويزمم.
Tọ́lọ̀ bá fún èèyàn lọ́lá.
ومن يك ذا فضل
Tọ́lọ̀ ń fún nípò.
فيبخل بفضله.
Tó bá jẹ́ fọdíló bí fọdílé mọ́yẹ́kùzá fọdílé mọ́yẹ́kùzá máàlì bì fà ẹ̀gbọ́ araka fọdílé máàlì araka sùkùn haraka bìjáhi já já haraka sùkùn haraka bìjáhi mọ́yẹ́kùzá fọdílé mọ́yẹ́kùzá máàlì mọ́yẹ́kùzá jáhi.
ومن يك ذا فضل فيبخل بفضله.
Ala qawmihi.
على قومه يستغنى عنه ويزمم.
Ala qawmihi.
على قومه يستغنى عنه ويزمم.
Gbogbo nǹkan ti pé ní ìsìn bá ti wà yìí. Bẹ́ẹ̀ bá lò ń lọ́lá, ó wá sa ahun ọlá yẹn àláfọ́dìlì yìí, ojú sì ń gbọ́. Ẹ sọ fún ẹ̀ táwọn ará ká àwọn olóṣèlú níjọ́ tí wọn bá ti rántí wa mọ́, wọn ò ní gbẹ́rù délé. Torí àwa náà la rán wọn lọ, ṣèbẹ́ nìkan ló mú yìí wá fún wa. Ẹ̀kọ́ jókè owó yín. Èyí ẹ ṣe máa lọ bìkan kó mọ̀ lè fáìtì fún jọ rẹ pé kí ni ìrì mú délé, kí ni ìfi jábọ̀ fáwọn mi èèyàn mi.
Allah.
Kájọgbọ́n láwa lọ jà pa kí ni ìjèrè ọwọ́ lọ jà káàkiri.
Káàkiri.
Ẹ̀dá sàbújá wà láàrin group of company.
Of company.
Ẹ̀dá sèkó.
Ẹ̀dá sèkó.
Ẹ̀dá sílọrin.
Ìlọrin wà ń bẹ̀.
Tìlú bàbá mi ń kọ́.
Ìlú bàbá mi ń kọ́.
Àwa náà lọ́jà ńlá tá a lè dá nǹkan sínú ẹ̀.
Ta lè dá nǹkan síbẹ̀.
Àwa fáìtì fún.
Wọ́n fáìtì fún un.
Ẹ gbàgbé ẹ, ọ̀rọ̀ tó yé mi ní sọ, èmi náà wà láàrin wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwa ni à ṣé okòwò ń bẹ lọ́jà?
Okòwò ń bẹ̀.
Kájọ wọlá ọjà tẹ́ ti ń pa 10 million lójúmọ́.
Allah.
Àwọn ìyá tí ń ta lọ́lọ́ba gẹ̀ lómi ń pa 1 million lójúmọ́.
Ẹ̀rù ń pa o. Bẹ́ẹ̀ ni.
Ìyá ẹ̀dẹ́yìn ìlú ni.
Ẹ̀ẹ́dẹ́yìn ìlú.
Obìnrin ti kọ́ wọlé tẹ́lọ́fà.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì tẹ rí tí síkẹ́ẹ̀tì rẹ wù ìjú òmu ó lòdù owó síbẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ìgbàlú ẹlòmíì gba owó tó lé 10 million yóò sì kún.
Yóò kún.
Tí bá ń kà lóru báyìí, dàsúbà ni ó kà owó.
Yóò ká dásùbà ni.
Nínú ọjà AP water ti kọ́lé.
Ó ti kọ́.
Ọlọ́yọ́ ti kọ́lé.
Ó ti kọ́.
Ẹlẹ́fọ́ ti kọ́lé.
Ó ti kọ́.
Èso bòròbó ti kọ́lé.
Ó ti kọ́ tiẹ̀.
Báyìí pure water ti kọ́lé.
Ó náà kọ́ tiẹ̀.
Tẹ́ bá ti wà lọ sọ níṣu.
Ah.
Elélùbọ́ ti kọ́lé.
Wọ́n ti kọ́.
Eléwédú kọ́.
Eléwédú ti kọ́.
Gbogbo yín lẹ kọ́lé.
Gbogbo yín lẹ kọ́lé.
Ẹ̀yin náà kọ́. Ẹ̀yin náà kájọ gbọ́ láwá jà kó dáa. Tìlú mi ń kọ́.
Mi kọ́.
Ẹ gbọ́. Ọmọ yẹ kò sá fọdílé.
ومن يك ذا فضل فيبخل بفضله.
Ẹni tó bá ní ọlá alákọ̀wé.
Lọ́lá.
على قومه يستغنى عنه ويزمم.
Kò wá fi ọlá yẹn mọ àwọn ìjọ rẹ̀.
Kò fi máa jọ ẹ̀.
Kò fáìtì fún bàbá lọ́jà, kò fáìtì fún jọ rẹ̀.
Kò fáìtì fún jọ ẹ̀.
Yóò stagna anihu.
Allah.
Wọ́n pàtì.
Wọ́n dá dára rẹ̀.
Wọ́n da dára rẹ̀ wọ́n yóò zùmá mi. Àbùkù sí ni ó pa.
Àbùkù ni yóò pa àwọn ọmọ kú ni è.
Torí kí ni?
Torí kí ni?
Man la yattaqi shatma yushtami.
Allah.
Gbogbo ẹ̀dá tí o bá ti bẹ̀rù àbùkù, àbùkù ni ó kàkàn yìí.
Gbogbo ẹni tí ò bá kí àfábùkù, àbùkù ni yóò kàn kẹ́yìn.
Yóò dà fún ọ.
Àmín.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Èmi lù yín lọ́gọ̀ọ́ ẹnu.
ومن يجعل المعروف من دون عرضه يفره ومن لا يتقي الشتم يشتم.
Ọ sóríire. Bó o lọ wí.
ومن يجعل المعروف من دون عرضه
N ti bẹ̀rẹ̀ wá sí ọ̀sẹ̀ sí ọ́fíìsì mi.
يفر ومن لا يتقي الشتم يشتم. يفر ومن لا يتقي الشتم يشتم.
Ẹ̀yin yá wa.
Ẹ̀yin yá wa.
Ẹni bá lóun ò tijú àbùkù.
Tí ò tijú àbùkù.
Ẹ filẹ̀.
Ẹ filẹ̀.
Àbùkù ni ó padà pa.
Àbùkù ni ó padà pa. Ó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ sí iná.
Kájọwọ́lá ẹ̀ ní kan àbùkù láíláí.
Ẹ ní kan àbùkù láíláí.
Bàbá.
Bàbá.
Ńjọ tí àbùkù bá ta tẹ́ǹtì síta.
Ìjọ tí àbùkù bá ta tẹ́ǹtì Ẹ ní lọ òde náà o.
Ọlọ́run ní jẹ́ lójú lòdì náà. Kí n mú agbé wá sọ́fà yìí mo sì ṣàyà gbàgbà.
Kí mo gbé wá sọ́fà yìí.
Kò wá mákẹ́tẹ́kù wọn ò tajà ń bẹ̀.
Wọn ò tajà ń bẹ̀.
Ọlọ́run ní jẹ́ sàgbákò rẹ̀.
ومن يجعل المعروف من دون عرضه
Bàbá bàbá.
يفر ومن لا يتقي الشتم يشتم.
Ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́.
Mo gbé làbárè dé o, ẹ gbà bẹ́ẹ̀ gbọ́.
Ẹ gbà bẹ́ẹ̀ gbọ́.
Ẹ gbọ́ làbárè.
Ẹ gbọ́ làbárè.
Ó dá ẹ máa gbọ́ níjọ́ mi.
ومن كان ذا ومن يك ذا فضل فيبخل بفضله على قومه
Arípo.
يستغنى عنه ويزمم.
Bàbá Adégbòyè.
Bàbá Adégbòyè.
Lọkùnrin bá lówó.
Ọkùnrin lówó.
Ojins. Mo rán yín sí gbogbo ọ̀fà.
Bàbá rán yín sí gbogbo ọ̀fà.
Ẹ̀yin ọ̀dọ́.
Ẹ̀yin ọ̀dọ́.
Torí ẹ sọ fún àtàntẹ̀ ká fún.
Ẹ sọ
Tí wọ́n bá ti kárí wa along. Ó dẹrù nù.
Ó dẹrù nù.
Ẹ lọ sọ fún ẹni tọ̀tẹ̀ yìí ó yàtọ̀. Àwọn òun bá ti rí èèyàn ládìbò fún o.
Bẹ́ẹ̀ ni o, ó yàtọ̀ ní tọ̀tọ̀.
Ọba àlẹ́gbẹ́ sùpù ni ọ́, alẹ́ dìbò fẹ́ gbé ní mọ̀nkàn ní o.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tá a bá jèrè ẹ̀ lókùtà fẹ́ tẹ̀lé báyìí.
Lókùtà tẹ̀lé báyìí.
Rádà àdá kò sílẹ̀ mọ́ o.
Kò sílẹ̀ mọ́ o.
Gbọ́dọ̀ wí jèrè.
ومن يك ذا فضل فيبخل.
Ẹni mo sọ fún wa ìpadà dé mi ti yàtọ̀ báyìí. Ẹ gbọ́ dáadáa báyìí.
فيبخل بفضله.
Kẹ́nìkan má tàn á.
Kẹ́nìkan má tàn á mọ́.
Kẹ́nìkan má tàn á mọ́ o.
Kẹ́nìkan má tàn á mọ́.
Kọ́ má fi ajágbó, wọ́n fáìtì fórí ara wọn ni.
Wọ́n fáìtì fórí ara wọn.
A fẹ́ wo ọmọlúwàbí tí ó jà fún Ọ̀fà. Táàfin wá débi tá à ń lọ yányán báyìí.
Bẹ́ẹ̀ni.
Ṣèbẹ́ nìkan ló jà tó gbé yìí wá fún wa.
Ló gbé yìí wá.
Ṣé lè yí ò tó wò?
Àbí tálẹ̀ nìkan mọ̀ tàn.
على قومه يستغنى عنه ويزمم.
Bàbá bàbá fún rẹ bàbá olú ayé.
Bàbá olú ayé.
Ẹ̀ ń gbọ́ nǹkan mi jọ.
Rárá. A wà pẹ̀lú yín.
Ẹ̀ ń gbọ́ mi. Ó wá wọnú ìlú.
Olówó ìwọ̀nù ìlú.
Ńjọ́ tí ó wọ̀lú.
Ìjọ tí ó wọ̀lú.
Ẹ̀sìn 11 ló tẹ̀lé, èyí tó gùn jẹ́ 12.
Ó jẹ́ 12.
Bàbá.
Náà.
Àṣìṣe Yorùbá rẹ ni kí onímọ̀ kíyàn.
Òun ni ó máa kíyàn.
Ẹnì kankan wàá kí.
Ẹnì kankan ò kí wọ́n sọjú nù.
Wọ́n kí ogun èèyàn. Ẹ lẹ́ bí wèrè.
Ẹ lẹ́ o.
À ń kí wọ́n dá.
Wọn ò dáhùn. Ọlọ́jà ń tajà lọ.
Ó sálámà wọn dá.
Wọn ò dáhùn.
Ẹ rí ani arí ọ.
Arí ọ.
Bàbá lọ́jà.
Bàbá lọ́jà.
Ó dáa kéèsì ó kún yàn. Ẹ gbọ́.
Ó dáa kéèsì ó kún.
Bàbá jẹ nǹkan tí ó lé sí bí oyin bí ẹ̀kọ́ pọ̀ sí yàgbára ẹ̀sìn pọ̀. Èèyàn ni ò gbọ́dọ̀ kún yàn.
Èèyàn ni ò gbọ́dọ̀ kún yàn.
Kọ́ ti kólúwo lọ kú ayé rẹ̀ bàjẹ́ nù.
Allah nǹkan mi dénú.
Ọkùnrin ò wá rẹ̀ ní kí ẹ gbọ́.
Ẹni kí tiẹ̀.
Ó wá sunkún lọ bá bàbá rẹ̀.
Ó sunkún lọ́dọ̀ bàbá ẹ̀.
Ó ló mọ̀ tẹ́.
Òun mà tẹ̀.
Àwọn èèyàn mọ̀ kírun.
Àwọn èèyàn ò kíhùn.
Bàbá rẹ̀ ni wọn ò lè kí ọmọ ọmọ ọ.
Bàbá ní wọn ò mọ̀ ọ́.
Pẹ̀lú ẹṣin 12.
Pẹ̀lú ẹ̀sìn 12 ọ̀tọ̀ọ̀tọ̀.
Wọn ò tún wá mọ̀ mí.
Wọn ò wá mọ̀ mí.
Bàbá wa lùwọ́ ẹ̀ ní parẹ́.
Bàbá lẹ̀ ní parẹ́.
Ẹ̀ ní ṣòfò.
Ẹ̀ ní ṣòfò.
Wọn ò mọ̀.
Wọn ò ní mọ̀ ọ́.
Wọn ò mọ̀ ọ́. Torí wọn ò rí ọwọ́ dáadáa rẹ lára wọn.
Wọn ò rọ́wọ́ dáadáa rẹ lára wọn.
Ájùmọ̀ ìdínà wọn ò lè mọ̀ ọ́.
Wọn ò lè mọ̀
Ọ̀ kópa láyé wọn.
ọ́. Kópa kan láyé wọn.
Barik liman la ya'rifuk.
Allah sọ ara rẹ bẹ́ẹ̀ ni.
Ẹni tí ò bá mọ̀ fira rẹ̀ ṣó kọ́lọ̀.
Sọ kọ́lọ̀ fi rẹ̀ hàn.
Gbogbo ẹ̀dá tí ò bá ti fira rẹ̀ àwọn èèyàn yìí ò ní mọ̀.
Ayé ò ní mọ̀.
Ó wá lórí abó òun ó sì mọ̀ mí àtọ́pinpin sọ́ngbọ́. Mo fẹ́ kọ́ gbé tẹ̀yìn lórí rédíò.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin olówó olówó àmọ́ yín o.
Àmọ́ yín o.
Tá a bá ti rọ́wọ́ yín àmọ́ yín pa.
Àmọ́ yín pín.
Mo ra mọ́tò 120 million ṣé ìyá mi lọ fi gbé ni?
Àbí?
Bóò ní màá ṣe kí ọ sí mi ni?
Àbí kí là ń kí ọ sí mbẹ́?
Kí la fẹ́ kí ọ èmi ni wàhálà? Ẹ̀ kí mi kú ìnáwó mọ́tò ní bọ̀dá èmi ló kàn.
Ẹbí wọ́n lọ ń kun Ara ẹ̀ lọ tọ́jú.
Ṣùgbọ́n tọ́jú ara rẹ̀ ọlọ́ tó dáa síkẹ̀ ó tó ní kí n máa kí ọ.
Àbí?
Ọ̀jìyàn àtẹ̀ràn wa ní ẹ̀ kí mi ké mo jẹun.
Ẹ̀ kí mi
Sẹ́nu mi lọ jẹ́ sí ni. Ọlọ́ kọ inú rẹ o.
Àmín.
Bàbá rẹ wá yá lọ́gbọ́n.
Bàbá yà lọ́gbọ́n.
Ó láyé òkì ọ̀.
Ayé wà kí ọ.
Ó ní padà síbi tó ti ń bọ̀ ọtí tẹ́nu.
Ọtí tẹ́nu ọ wà padà síbẹ̀.
Dákun tí ó gbọ́ wà sí torí Ọlọ́run. Wà máa ń yákù.
ومن يك ذا فضل فيبخل بفضله.
Tí bá ti parí ní ti alájẹ sọ̀rọ̀, ó ń gé okùn straight. À ń lọ lẹ́nu.
على قومه يستغنى عنه ويزمم.
Bó o láyé ṣe wá mọ̀?
Bó láyé ṣe mọ̀ ọ́.
Ẹ mọ̀ gbọ́ níjọ́ mi. Ọ̀rọ̀ yẹn ní part two. Ẹ mọ̀ gbọ́.
ومن يجعل المعروف من دون عرضه.
Ẹ̀yin ọmọ mi tí mo gbọ́ lọ́sẹ̀ fẹ́ gbọ́. Bàbá fúnra ẹ̀ náà fẹ́ gbọ́. Ẹnàró ẹnàró ẹ̀yin ọmọ ní white white.
يصير ومولى يتقي الشتم يشتمي.
Èmi náà bẹ̀ Ọlọ́run.
Èmi náà bẹ̀ Ọlọ́run.
Má jẹ́ nkàbùkù tí ìfìwà bọ̀ Ọlọ́run.
Má jẹ́ nkàbùkù tí fi wá bá Ọlọ́run.
Má jẹ́ ní dáwọ́lé tí fi tẹ́.
Má jẹ́ lè dáwọ́lé tí fi tẹ́.
Kódà Ọlọ́run tí ìbá ti ń ṣe lọ́wọ́ gbáko lọ́wọ́ mi.
Gbáko lọ́wọ́ mi.
Àbùkù dà.
Àbùkù dà.
Àbùkù dà.
Àbùkù dà.
Àbùkù.
Àbùkù.
Tábùkù bá dé èyí máa dọ̀bálẹ̀ fẹ́ni tí yẹn gbọ́n jùlọ.
Èyí ó máa dọ̀bálẹ̀ fẹ́ni téèyàn gbọ́ jùlọ.
Wọ́n máa gba ayé kọ̀ǹdíṣàn tó ní pé ó ti ka ọmọ orí ìyàwó rẹ̀. Tó wá gbogbo tí ẹ bá ní mọ̀ ṣe mọ̀ ṣe.
Mo máa ṣe.
Mo máa ṣe.
Mo máa ṣe.
Yóò wá máa fún ọ ní tó lè ṣe.
Yóò máa wá sọ.
Torọ́ ọ̀ ní fẹ́ kó tú ọ láti rí. Ọlọ́mọdé ń kàbùkù láíláí.
ومن يك ذا فضل فيبخل بفضله على قومه يستغنى عنه ويزمم.
Sẹ́ẹ̀rí pàtó kúnlẹ̀ ọmọ rẹ kúnlẹ̀. Wọ́n tó ń sẹ́ ké gbogbo ọmọ rẹ sí èrè síbi tó gbà lára rẹ ni.
Tó gbà lára rẹ ni.
Wọ́n á sì kan lẹ tó rí. Ọmọ rẹ jọ, òun náà jọ ìyá rẹ. Bàbá rẹ wá ní padà síbi tó ti ń bọ̀ alájà Kájọgbọ́lá. Padà síbi tó ti ń bọ̀.
Padà bí ọtí ń bọ̀.
Ìlú òfin ọ̀nà.
Ìlú òfin ọ̀nà.
Ọ̀rọ̀ tí mo fẹ́ ké fún yín lónìí.
Náà.
Mo fẹ́ kẹ́ lọ mọ̀ kúlù múrí ìfìbáyìí ti amir. Ẹnì kọ̀ọ̀kan lọ́ba nílé rẹ o.
Gbogbo èèyàn kọ̀ọ̀kan lọ́ba nílé ẹ̀.
Ọba ìlú ń bẹ, ọba ọ̀dẹ́ ń bẹ, ọba àdúgbò ń bẹ. Àmẹ́nì kọ̀ọ̀kan lọ́ba nílé rẹ.
Ẹnì kọ̀ọ̀kan lọ́ba nílé
Ó ń darí ìyàwó àtọmọ, ọba ní fún àti ń darí o. Ẹ̀yin tẹ́ ń darí wa ní bá sọ̀rọ̀ lónìí. Tẹ́ ẹ̀ kárí wa along. Tẹ́ ẹ̀ débi tẹ́ ẹ̀ lọ tẹ́ ẹ̀ pìrìsẹ́ǹtì ọ̀rọ̀ wa. Ẹ̀ wá ń bára yín jà, àwa ń kángbò. Bórí yín bá wá pé Àtíkù àti Tinubu pàdé. Wọ́n ní Jagaban Àtíkù Jagaban jẹ́ àmọ́ tàwọn wèrè.
ومن يك ذا فضل فيبخل بفضله.
Bẹ́ẹ̀ bá gbọ́n ẹ mọ̀ pé business partner ní Àtíkù àti Jagaban.
Bẹ́ẹ̀ni.
Company tí ẹ jọ ní ó lé ní 11.
Ó lé 11.
Tí ẹ jẹ jẹ́ ọ̀gá ń bẹ̀ wọ́n á ní Jagaban Àtíkù Àwọn ń ṣàwàdà sẹ́yìn ń ṣàwàdà, èyí tẹ̀ ń kúra yín. Àwọn ń ṣàwàdà, àwọn tẹ́ fẹ́ dìbò fún gan, wọ́n ń jó, wọ́n ń yọ̀.
Wọ́n ń yọ̀, wọn ò kanú síra wọn.
Bí kan bá débẹ̀ yóò pè kejì jájọ máa kó jẹ. Ẹ̀yin wá yọ pọ́npọ́ ẹ̀gbọ́n. Gọ̀ǹgọ̀sù òdìdá wò lọ́wọ́.
ومن يك ذا فضل فيبخل بفضله.
Jẹ̀mọ́ bàbá olúwayé ẹ yára yín ní bírèèni, ẹ má kó jáwọ̀ fà, àmọ́ fẹ́ jàfa.
Àfẹ́jà o.
Ẹ̀yin owó díẹ̀ nínà ẹ máa jèrè.
Náà. Àmín.
Gbogbo ọ̀fọ́ máa tà.
Àmín.
Ìgbà tá ẹ̀sìn lé gbèsè ayé yín ò dáa.
Ó dà.
Ẹ wọ́n àwọn obìnrin ẹgbẹ́ yín, wọ́n fi wọ́n jágbò kí wọ́n rántí jọ́ tí wọ́n bí ọmọ ọmọ wọn pọ̀ tà tí ò ní dùn mọ́.
Ọ̀.
Gbogbo obìnrin tí máa ṣe dáadáa lónìí, tó bá yẹ lè dá fún ọmọ rẹ pẹ́rẹ́, ara ìyá rẹ wọ́n ti máa kàn lábùkù. Wọ́n ní wọ́n fẹ́ sọ̀rọ̀, ìyá rẹ lè dímọ́dó. Kẹsẹ̀tì ìyá rẹ ni wọ́n pìlẹ̀ fọ́mọ. Ẹ má forí ikú yín kó bá tọmọ o. Wọ́n gbà bí wọ́n dáhùn.
على قومه.
Kájọgbọ́lá ó wá padà sílùú títí ń bọ̀. Bàbá rẹ ní padà tó bá lu ọ̀sẹ̀ 2, ra sẹ̀mó, ra ẹ̀wà, ra ráìsì, òróró, ra aṣọ,
Ra sẹ̀mó. Ra ẹ̀wà. Ra ráìsì. Òróró. Aṣọ.
ṣẹ́ owó.
Ṣẹ́ owó.
Ọwọ́ ní kí wọ́n wá pín nínú ìlú, àwọn ọmọ tí ì yọjú.
Wọ́n ti yọjú.
Kí wọ́n kọ́ wá pín náà.
Lọ́kọ́ wá.
Aláàjì Jamiu ní afún yín, Aláàjì Arójò ní afún yín, kí wọ́n máa dákọ̀ rẹ, kí wọ́n máa dákọ̀ rẹ. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí wọ̀ dáadáa. Kí wọ́n máa ṣe kí ni jàmá?
Wọ́n máa dákọ̀.
Ló bá lóòdù ráìsì tirẹ́là.
Ó lóòdù ráìsì tirẹ́là.
Ti sẹ̀mó.
Ti sẹ̀mó.
Tẹ̀wà.
Tẹ̀wà.
Gbogbo nǹkan tẹ́nu oúnjẹ, àwọn akówọ̀lú.
Wọ́n kò wọ̀lú.
Àwọn à ń pè.
Kò tẹ̀lé ọwọ́.
Sọ ọ̀rọ̀ ìjọ̀rọ̀ lórí rédíò.
Bẹ́ẹ̀.
Ó wá àwọn à ń pè.
Wọ́n pín in.
Bàbá rẹ wá ránṣẹ́ pé má ti wá o.
Wọ́n ti wá Yá jẹ́ fọ́sẹ̀ 2 náà.
Jẹ́ wọn ó jẹ kínní ìfọ́sẹ̀ 2. Wá ránṣẹ́ pọ̀ ń bọ̀.
Ránṣẹ́ pọ̀ ń bọ̀.
Kódà má kẹ̀sì tó pọ̀ lọ, gbẹ̀sì kan péré lọ.
Ẹ̀sìn kan péré náà ni ọgbẹ́ lọ.
11 tó kó lọ ti pọ̀ jù. Ó wá padà dé. Tẹ́ bó ṣe wá ránṣẹ́ pọ̀ ń bọ̀ láti wọ́n. Gbogbo ẹ tí wọ́n pín nǹkan fún. Wọ́n pe olóore wa ń bọ̀.
Olóore wa ń bọ̀.
Àwa lọ dúró de lẹ́nu òlu.
Wọ́n lọ dúró de lẹ́nu òlu.
Àwọn tí wọn ò kí níjọ́sìn.
Wọn ò kí tẹ́lẹ̀.
Àwa lọ dúró de.
Wọ́n lọ dúró de.
Bó ṣe yọ báyìí.
Bó ṣe yọ.
Ẹ wọ́n tí wọ́n ṣe ni.
Náà.
Wọ́n kàn gbé kúrò lórí ẹṣin ni. Ẹnìkan wá ní kó gùn lẹ́yìn.
Ẹnìkan ní kó gùn lẹ́yìn.
Gùn mí ráìsì rẹ mo jẹ sùn.
Ráìsì rẹ mo jẹ.
Èèyàn ló wá gùn wọ̀lú.
Èèyàn ló padà wá gùn wọ̀lú.
Ọ̀la àkókò oore wá nù lù. Kájọgbọ́lá ẹ jàjàjà lọ́dọ̀ àwọn tí wọ́n lágbára, ẹ wá rí oore gbé wá sínú òlu.
Ẹ̀rọ rẹ gbé wá nù lù.
Àwọn èèyàn yìí tẹ́lẹ̀ bá kẹ́gun àwọn ẹ̀gàn mọ́ ni. Oore tó bá ti kọjá kéèyàn ó dàjẹ́, ayé ò sẹ́rù rẹ̀. Láàfin ń bẹ àwọn kíní wọn tí wọ́n fẹ́ sọ adé rádaràda. Ẹ̀yẹ́ tẹ̀ ń darí community tẹ̀ yẹn ńlá ńlá wà ń bẹ̀. Ẹ̀ wá ń fi agbá géèmù. Eré la ó fọ ọmọ ayò ṣe, eré la ó fọ ọmọ ayò ṣe, àwa jọ máa yò. Ẹ̀ ń fi àwa sọ máa yò. Ìlú tírú mi wà, tí kábíyèsí ọlọ́fà wà, tí ẹ̀yẹn ńlá ńlá wà, àwa táwọn olùkọ́ tó máa sáré pàdé wa, ẹ̀yìn tí ẹbí wọn ṣe rádaràdà, bó lẹ wá tó. Ẹ̀ ń bà wá ṣe géèmù. Ẹ lọ wọ́ ọ̀nà olúkálùkù bí ìlú yóò ṣe Gani ẹja rò ronú tó lè dá sínú ọ̀fà tí ọ̀fà ó fi gbòòrò, ronú tó lè gbé wá ní ìlú ní ìsìn bára bára Àbújá bá wálé ó lè sẹ́tù síbí torí pé ọkọ̀ ní standard tó dáa déédéé tí ń kọ́ lẹ́kọ̀ọ́ náà nì ṣé bẹ́ẹ̀ kọ́ ó dẹ̀ wá ronú èló la fẹ́ pa ń bí tó bá ṣe Àbújá lè yẹ kọ́ yìí sí ńtọ́ tó sí lówó rẹ̀ pé. Tó bá ṣe Èkó ni kódà bó da sínú ọ̀gbẹ́ wọn ò bó ni kéèyàn wá jà fún oore láti gbé wá ní òlu ẹ̀dá kan mọ̀jẹ̀ wọn sunkún o, Ọlọ́run ní jẹ́ sunkún.
وما يرفع الأوطان إلا رجالها.
Wá sí mi lọ.
وهل يترقى الناس إلا بسلم.
Àwọn olùsọ̀lẹ̀ wájú wájú wájú.
وما يرفع الأوطان إلا رجالها. وهل يترقى الناس إلا بسلم.
Ẹ jò.
Kódà ẹ fẹ̀yìntì.
Bàbá, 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 bàbá.
Ìwọ ṣe tí o dá sí ìyàwó mi.
Náà dẹ̀. Àbí wọ́n fọmọ fún ọmọ yẹn.
وما يرفع الأوطان إلا رجالها.
Kò sí tí máa gbé ìlú ga, ọmọ ọbẹ̀ ní máa gbé ga o. Ẹ wèrè ọmọ tá a jẹ. Ìlú kan yìí tóbi, ọmọ ní tóbi ẹ o. À ń lọ ní owó dé, ààyè wà bí táwọn fi ṣe àpẹẹrẹ. Ààyè wà ń bẹ̀ nísìn. Àṣàní Shopping Plaza tó wà lábẹ́ Kafa Nigeria Limited. Àṣàní kan lọ́run yóò máa jó nísìnyí.
Yóò máa jó nísìnyí.
Èmi ní ẹ sọ lóko ńláńlá báyìí. Níjọ́ tí mo sọ kíní kan ló kọ màmí, mo á gbé ọ sọ́kọ̀, mo á ní kan wá o, mo ní à èmi àfi tó bá fẹ́ lọ lọ́wọ́ ní fún ọ. Bí tí mo ti gbá tèmi nù, gbogbo tí mo dálẹ̀ kò sí tí mo fọkọ̀ mi sí dòní. Ó kọ dáàdì mi, bàbá bàbá mi, àáfàá mi ni mo máa ń kọ́ sí. Àyà ní kí ló dé, mo ní mo ti fi sáǹpù lé lẹ́nu, tá a bá dàgbà tá a bá lọ, wọn ò fọ ọkọ̀ tèmi náà sí tiẹ̀ náà.
وما يرفع الأوطان إلا رجالها وهل يترقى الناس إلا بسلم.
Ẹ̀mí ló gbé gbogbo àyín lásìkò. Owó tí a ná kalẹ̀ lẹ́rìí. Kò sábò síbẹ̀, kálukú ló gbà pé ẹ gbọ́ bó lọ wí.
وهل يترقى الناس إلا بسلم.
Èmi náà ná.
وهل يترقى الناس إلا بسلم.
Àti kó didi Kùránì bàbá.
Bẹ́ẹ̀ni.
Àmẹ́ni tó bá a ṣètò bí ẹ ṣe gbé wá fún wa, ẹ jẹ́ àbọ̀ ní yàmù yíyà kan. Àti gbogbo lẹ́yìn àtọmọ ẹ ní sí òfò. Gbogbo tí ń.